Wájú Islamic High School yẹn ni àwọn èèyàn dúró sí lórí nǹkan ọ̀fẹ́ lélẹ́yìí o. Ẹjọ́ ẹ̀yìn ẹ̀ wèrò lórí nǹkan ọ̀fẹ́. Táwọn bá gbọ́ bóòlù yàgò nírú bíbá yìí, táwọn jọ́ làwọn èèyàn ní tẹ́ra wọn pa lórí nǹkan ọ̀fẹ́, lórí nǹkan ọ̀fẹ́. Ẹ wájú school yẹn lélẹ́yìí o, wájú school yẹn.
Ẹ̀sùn tí wọ́n fi kan lórí Naomi, ẹ̀sùn ìpànìyàn wà ń bẹ̀, ẹ̀sùn fojúlùsísí wà ń bẹ̀. Eléyìí tó fi kan Ọ̀gọ́ríyọmí náà, conspiracy, ìgbìmọ̀pọ̀ láti ṣe nǹkan tí ò dáa. Now, ṣé wá rí ẹ àwọn ẹ̀sùn tó fi kàn wọ́n yẹn, kì í ṣe àwọn méjì yẹn nìkan ló yẹ kán fẹ̀sùn yẹn kàn. Àwọn òbí àwọn ọmọ yẹn, àwọn òbí àwọn ọmọ yẹn, àwọn náà ní ẹjọ́ wọn ní ẹjọ́ jẹ́, tàbí àwọn tó kó àwọn ọmọ wá. Kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn o, àwọn kan ni o. Ẹ máa gbọ́ o. Wọ́n ní ní ó kọ̀la, àwọn kan wá sùn ibẹ̀ láì dúró de ọjọ́ tí wọ́n ní ètò máa wáyé. Ẹjọ́ yẹ kó ní òfin tó máa bá àwọn yẹn náà wí. Lẹ́yìn àwọn òbí tí wọ́n ní wọ́n ń ju ọmọ látòrí látilẹ̀ sínú ilé, tí wọ́n ní ọmọ kan gan pé ńgbà tí wọ́n máa jù sínú ilé, ibi tó ńgbà tó máa land ìmídé bó ṣe wọnú ilé yẹn, ó forí gbàǹkà, ìjẹ́bẹ̀ sì tú lórí ẹ̀ jáde, ẹ̀jẹ̀ sì tú jáde lórí ẹ̀. Ẹni tó jù yẹn, òbí tó jù yẹn, ṣé òbí yẹn ṣé kò jẹ̀bi? Àbí èèyàn tán ní ládùúgbò, ó lọ ń gba àwọn ọmọ, ó kó ọmọ 19, ọmọ tó kì í sọmọ ẹ, ọmọ ọlọ́mọ, ó kó wọn wá sírú bí nǹkan yẹn. Báwo ẹ̀yìn ẹ̀ wò tọ́rọ̀ bá di ẹ̀yà ẹ̀yà gò ẹjọ́ láàrin mi àti báwo ló ṣe fẹ́ kó àwọn ọmọ 19 yọ nínú nǹkan yẹn? So ó yẹ kí àwọn náà ní ibi tó fi ti máa bá wọn wípé àwọn náà ní nǹkan kan tí wọ́n ṣe tí ò dáa. Pé èèyàn tiẹ̀ àwọn tẹ̀tẹ̀ ní wọ́n ń fi tá bá padà ní wọ́n bá padà jẹ́ pé tí àṣírí bá padà tú, tá a rí àwọn tó record díẹ̀ lára bí táwọn èèyàn ti ń fa àwọn ọmọ wọn sọ̀kò sínú ilé yẹn, òbí tán bá rí nínú fídíò yẹn tó wà lára tá a ti lè rí i pé ìwọ̀n kó jẹ́ pé sódò kan tí ọmọ yẹn sókè lásán wọnú fẹ́ǹsì yẹn gan, ó yẹ kó ní ẹjọ́ jẹ́. Torí ẹ ń sọ nígbà tẹ́ bá lè sọ pé àwọn tó organize nǹkan, ẹ pè wọ́n lẹ́jọ́, ẹ fi ẹ̀sùn ìpànìyàn kàn wọ́n, àwọn tó organize nǹkan. Ẹni tó wá ń tẹ̀yàn tó tẹ ọmọ panú àwọn tó wà ń bẹ́ẹ̀ jọ yẹn ńkọ́, ẹ̀sùn kí ni ká fún wọn? Ẹ̀sùn ká fún àwọn yẹn tó yẹ pé ẹlòmíì wà lórí àwọn ọmọ, ó ń gún ọmọ mọ́lẹ̀ báyìí, ó dẹ̀ mọ̀ pé ọmọ lòún gún mọ́lẹ̀, kò dẹ̀ bìkítà. Ẹ̀sùn oníká fún ẹ ti fún àwọn organizer, ẹ ti fún àwọn organizers, ẹ ti fẹ̀sùn kàn wọ́n. Ẹ̀sùn ká fún àwọn tá à ń sọ yìí. So kó má bàa dàbí pé ẹrú ní apá kan dápá kan sí, lèmi ṣe sọ bẹ́ẹ̀ o, lèmi ṣe sọ bẹ́ẹ̀ o. So kì í ṣe pé mo kórìíra ẹnikẹ́ni, Àjọmọdé ló ń sọ.